Wọ́n ti mú Olúwadámiláre, mọ́tò ọ̀gá rẹ̀ tí wọ́n lọ pa ló fẹ́ẹ́ lù ta. Ọwọ́ ṣìkún àwọn agbófinró ìpínlẹ̀ Ògùn ti tẹ ọkùnrin ẹni ọdún 25 kan, Ayọ̀mídé Olúwadámiláre, nítorí bí wọ́n ṣe fura pé ó lọ́wọ́ nínú ikú ọ̀gá rẹ̀ olóògbé Kọ́lá Adùn àti bó ṣe fẹ́ẹ́ ta mọ́tò ọ̀gá rẹ̀ ní ìlú Èkó. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹjọ oṣù keje ọdún yìí ní SP Ọmọlọ́lá Odùtọ́lá tí í ṣe alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn fi ọ̀rọ̀ náà lédè. Ó ní agbègbè Ìjẹ̀dẹ̀ nípínlẹ̀ Èkó lọ́wọ́ ti tẹ Olúwadámiláre lásìkò tó fẹ́ẹ́ ta ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry ọ̀gá rẹ̀ tó ti dolóògbé, àmọ́ tó jẹ́ wípé ẹni tó fẹ́ẹ́ ta mọ́tò ọ̀hún fún ló ránṣẹ́ sáwọn ọlọ́pàá nígbà tó rí wípé orúkọ ẹni tó fẹ́ẹ́ tà á kò bá ti ẹni tó ní mọ́tò mu. Nígbà tí gbogbo rẹ̀ yóò kúkú fọ́jú pọ̀. Ọ̀rọ̀ yìí ṣe déédé ìgbà táwọn olùgbé River Valley Estate tó wà lágbègbè Òjòdú Berger nípínlẹ̀ Ògùn kẹ́gbàjarè sáwọn agbófinró pé òórùn burúkú kan ń jáde wá láti inú ilé Ọ̀gbẹ́ni Adùn. Ó ní ní nǹkan bíi aago 1 ọ̀sán, ìyẹn ọjọ́ Ajé Monde ọjọ́ keje oṣù keje ọdún yìí ni àwọn agbófinró ẹ̀ka Òjòdú Abíọ́dún gba ìpè pàjáwìrì tó mú kí wọ́n yọjú síbi tí wọ́n ti ń pè wọ́n. Òpópónà Ògúnmóyèrò tó wà ní River Valley Estate làwọn ọlọ́pàá gbà lọ, ṣùgbọ́n nítorí bí wọn kò ṣe rọ́nà wọlé, níṣẹ́ ni wọ́n fagídí já ilẹ̀kùn wọlé tí wọ́n bá òkú Ọ̀gbẹ́ni Kọ́lá Adùn tó ti ń jẹrà lọ nílẹ̀ẹ́lẹ̀, ojú ọgbẹ́ ibi tí wọ́n ti gún un lọ́bẹ kún ara rẹ̀ pẹ̀lú àpá ẹ̀jẹ̀ nílẹ̀ bákan náà. Wọ́n ní ṣáájú ọjọ́ táwọn ọlọ́pàá lọ síbẹ̀, ìyẹn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ kẹfà ọdún yìí ní ọ̀rẹ́ rẹ̀ kan ti fẹ́ yà gbé nílé láti lè lọ́jọ́ lọ sílé ìjọsìn, àmọ́ pàbó ni akitiyan ọkùnrin náà já sí nítorí wọ́n ti ti géètì ilé rẹ̀ pa síta nígbà tí òkú olóògbé wà nínú ilé. Lẹ́yìn tó tún pe fóònù Adùn tí kò lọ ló mú kí ọ̀rọ̀ ibi tí ọkùnrin olóògbé náà wà mú ìfurasí dání. Nínú ìwádìí àwọn ọlọ́pàá ni wọ́n ti ní níṣe ni Olúwadámiláre ká Adùn tí í ṣe ọ̀gá rẹ̀ mọ́lé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ karùn-ún oṣù yìí tó sì gún un lọ́bẹ pa. Lẹ́yìn tó pa á tán ló gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ eléyìí tó ní nọ́mbà AAA 193 GC lára sá lọ. Nígbà tí Odùtọ́lá ní wọ́n máa taari ẹjọ́ yìí lọ sí ẹ̀ka tí wọ́n ti ń wádìí ìwà ọ̀daràn níléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn tó wà nílùú Abẹ́òkúta. Ó ní wọ́n ti gbé òkú olóògbé lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ìyẹn Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ ní Ṣàgámù fún ìwádìí irú ikú tó pa á.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.